Hello everyone, èmi ọmọ yín náà ni Mufta Monsur Ọláyínká lórúkọ mi, tí gbogbo ènìyàn mọ̀ sí Engineer Correct. Ọ̀pọ̀lọpọ̀ ò mórúkọ mi pé Mufta Monsur lórúkọ mi, Engineer Correct làwọn èèyàn mọ̀ mí sí. Àwọn ẹlòmíín ga tó pè mí ní Correct, wọ́n ní Correct guy. Èmi náà ni o. Mo wá mú kankan wá síwájú yín. Kí ni nǹkan ọ̀hún? Fíìmù tuntun tí a ṣẹ̀ṣẹ̀ ṣe. Kí lórí title ẹ̀? Title ẹ̀ ń jẹ́ Landlord. Ẹ lọ wo. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ń wò pé kí ni mí ní nǹkan tí mò ń sọ. Èèyàn kan lọ subscribe sí YouTube channel Jígí Alára. Ní November 6 ó máa jáde. Ó ta lẹ́nu o, wàláì ó ta lẹ́nu.
I am the landlord of yours. She is the landlady of yours.
Ìgbẹ́ lèmi ń kóṣà ìgbẹ́.
Ọmọ bẹ́ẹ̀ fẹ́ yín.
How many times ni mo fẹ́ sọ nínú ilé pé ká ẹ má mu gàrí mọ́? Gàrí ọ̀hún náà ló jẹ́ kójú bàbá ẹ̀ bọ́ tí bàbá ẹ̀ ò fi ríran. Mo ti mọ̀ nǹkan tí màá ṣe. Next time, ẹ ní gbé gàrí wọnú ilé yìí mọ́. Tó bá ní gbọ́ mi, ẹ ní gbé gàrí wọ.
Ẹ tẹ́ bá understand mi, ó yé mi, torí pé ìran yín kankan ò kọ́ lérí, torí ẹ̀ lẹ ṣe wá gba ilé síbi bíbá.
Ẹ wá gbé ọ̀tá síwájú ìta èmi. Ṣé ìyá aláya yìí kọ́ ọ̀rùn lè rí? Ṣé wọ́n gbé ọ̀tá òfò? Ṣé gbé ọ̀tá síbi tẹ́lẹ̀? Ṣé wọ́n
Olọ́mọdé ọmọ náà jà, ọmọ láńgídí ọmọ náà sùn, nítorí pé ẹkún méjì lólu rẹ́rẹ́.
Ilẹ̀ ti mọ́.
Àwọn òde gbàndẹ́ sọ́nsùn.
Lágbára Jésù Kristi, oṣù tó ń bọ̀ ní máa kọ́kọ́ ní ilé, torí pé wọ́n ti fẹ́ ṣòkè ẹ̀mí mi.
If they want you to leave this house, you can leave and I will park inside.
Ẹ máa wọnú ilé yìí, wàláì tàlà Jésù ògùn aládé ń gbọ́ ẹ̀ ní lóṣù kan tí ayé yín máa fi bàjẹ́.
So yàrá ni tòkín gbé yín débẹ̀.
Ah, olórí ibú ni kì í gbé mi débẹ̀. Ah, àbíjà àbíwá.
Ẹni tó ṣẹlẹ̀ ni pé mò ń dáná lọ, ó wá dà pé gáàsì yẹn ti tán. Mo máa nídìí kẹ́ yá mi ní gáàsì yín. Mi wàá mind tẹ́ bá lè rí bíi rice bíi agolo bíi mẹ́rin fún mi mọ́, àti bíi òróró díẹ̀, àti bíi magí náà, iyọ̀, àlùbọ́sà, ẹ mọ̀ kéròjà yẹn bá a lè.
Mo ti sọ fún yín nínú ilé, òfin wa ni wípé ẹnikẹ́ni tó bá fẹ́ gba àlejò nínú ilé yìí, o gbọ́dọ̀ ti notify wa a month to the time. Bàbá kò lórí ọtí máa ń ròyìn kí n ti pẹ́ máa ń ṣe sáwọn tó kù. Ṣé wọ́n nílé àwọn ìyàwó láìka máa jẹ́jú yín? Ṣé mi lè ṣe báyìí?
Subscribe to Jìgì Alára to watch this.